Hello, welcome to this channel. Ẹ káàbọ̀ sí channel. Tó bá jẹ́ àkọ́kọ́ tẹ́ ń wo fídíò, ẹ tẹ subscribe button nísàlẹ̀ bẹ́ẹ̀ yẹn. Kẹ́ má bàa miss part two eré yìí, nítorí inú channel yìí náà láti máa fi ń update ìgbà tí part two yìí máa jáde. Ká má fi àkókò ṣòfò, àwọn ìbéèrè wà lẹ̀. Tá bá ní ká wò dáradára, nǹkan tí ó ṣẹlẹ̀ nínú eré yìí, ó ń ṣẹlẹ̀ sí àwọn kan lọ́wọ́lọ́wọ́. It's actually happening to some people right now. Òyìnbó ló ní prevention is better than cure. Kí a ṣọ́ra fún kó má bàa ṣẹlẹ̀ sí wa, ó dára ju kí ó ṣẹlẹ̀ sí wa lọ. Ṣùgbọ́n fún àwọn tó ṣẹlẹ̀ sí nǹkan, ọ̀nà wo ló lè gbé gbà? Nǹkan pàtàkì ni it has happened, so what is the solution? Kí a sọ fún ọmọ wa, kí a tẹ̀ wọ́n létí, ọmọ eléwo ni mo rán ẹ lọ, má ṣe bà mí lórúkọ jẹ́. Please, let's warn them. So what is the solution to this problem? Ìbéèrè àkọ́kọ́, ọ̀nà wo ni ẹni tó bá ṣẹlẹ̀ sí lè gbé gbà? Ọmọ tàbí ẹni tó bá ṣẹlẹ̀ sí lè gbé gbà. How can we make the child that this thing happened to great and achieve what she wants? Ìbéèrè kejì ni, kí ni ẹ máa ṣe tó bá jẹ́ ẹ̀yin ni òbí ẹni yìí? What will you do if you are the child's parent? So ẹ jẹ́ ká mọ̀ nínú comment section. Ẹ má gbàgbé láti subscribe sí channel yìí, ẹ tẹ subscribe button nísàlẹ̀ bẹ́ẹ̀. So we will be saying bye for now. Like this video, subscribe to this channel and turn on post notifications so that don't miss any of our videos. See you guys in our next video.